Lateef ọmọọba, Lateef àná ọba. Yéè, ta ló sọ pé kò pọ̀ kẹ́? OPP ó pọ̀ gan. Inú mi dùn púpọ̀ lẹ́yìn wípé àwọn ọmọdé yìí ṣe ìgbéyàwó. Mo wá ń fi àsìkò yìí gbàdúrà fún wọn pé ìgbéyàwó yìí, Ọlọ́run tó fi ìdùnnú ẹ̀ so wọ́n pọ̀ lẹ́yìn kò ní fìbínú ẹ̀ tú wọn ká. Àwọn náà á ṣerú ẹ̀ fọ́mọ wọn, á pẹ́ pẹ́pẹ́ nílé ara wọn. Aya gbó, ọkọ àkútà, ọkùnrin àbíró, obìnrin àbíyè lọ́lọ́run máa jogún fún wọn láìpẹ́ láì jìnnà. Tó bá máa dọdún tó ń bọ̀ báyìí, àtúnbà bá wọn kó mọ lágbára Ọlọ́run. Ẹ̀yin olólùfẹ́ mi dédé, ẹ ṣé o. Inú mi ń dùn púpọ̀ sí yín torí mo sọ fún yín pé láì sọ Ọlọ́run kò sí Yereko, láì sẹ́yìn gangan olólùfẹ́ mi kò sí Yereko. Àmọ́ mo wá ń dúpẹ́ pé ẹ dúró tì mí, ẹ sì ń bẹ pẹ̀lú mi, òun ló jẹ́ kí Yereko náà sì máa wà. Ẹ ṣé púpọ̀, Olúwa wà pẹ̀lú yín. Ẹ a kú ìpamọ́ ọdún, ọdún ayabo. Ọlọ́run ò wá ní fọdún náà ṣòpin fún wa, a ní fọdún ìdágbére fáyé. Year 2022 a tún wá dùn fún wa jà 21 lọ. Gbogbo nǹkan tí a ti wá fìdùnnú kó jọ nínú 21, Ọlọ́run ò wá ní fìbínú ẹ̀ túká lágbára Ọlọ́run. Mo fẹ́ béèrè béèrè kan. Ǹjẹ́ ti bá mi wo Mojísọ́lá MJ ní Àpáta TV? Ẹ lọ bá mi wò ó, pàtó bọ̀ lọ́nà Sunday ló máa jáde. Ẹ báwo ló ṣe rí o tí mọ̀? Ẹ pàdé wa nu MJ Mojísọ́lá Àpáta TV ni o.
Orúkọ mi ni Títílayọ̀ Adétutù Musa ní Ọ̀ṣọ́. Nítorí pé ọmọ tó ń ṣe nǹkan níìsín mi ni, ọmọ ẹ̀gbọ́n bàbá mi, ọmọ àkọ́bí bàbá mi ni, ẹ̀gbọ́n mi ló jẹ́. Ẹ bá ti rójú ọmọ yẹn, tẹ rójú èmi tí mò ń sọ̀rọ̀, ẹ rí pé familiarity yẹn sì show. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú mi dùn gan-an, inú mi dùn gan-an nítorí pé àǹtí mi yẹn, ìyá ọmọ yìí, in fact aládùúrà ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe ìyanu. Inú mi dùn pé àwọn ara wọn náà jọ fẹ́ra wọn, tán gbèdè ara wọn, tán mọ́wọ́ ara wọn. Àdúrà mi ni pé kọ́lọ́run kò ṣe wọ́n lọ́rẹ̀ ara wọn. Kọ́lọ́run kí Adédìméjì Lateef kó rí ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí àbúrò, kí Adébímpé Adéfúnbí kó rí ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. Èṣù onídàárín wọn rú. Àwa ẹbí náà tínú wa ń dùn lórí ìgbéyàwó wọn yìí. A gbàdúrà wípé a ò ní kábàámọ̀. Ohun tó máa ń ṣẹlẹ̀ láàárín àwọn actor and actress lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n á ní ìgbéyàwó tún lágbára Ọlọ́run kò ní ṣẹlẹ̀ lórí wọn, kò ní ṣẹlẹ̀ láàárín wọn, láàárín àwọn méjèèjì. Wọ́n máa ṣọ̀rẹ́ ara wọn kalẹ̀ nítorí inú àwa ẹbí dùn. A dẹ̀ dúpẹ́ pé gbogbo ẹ̀ ṣe é ṣe, ó yọrí sáyọ̀. Ìmọ̀ràn mi fún wọn ni pé bíi pé ọmọ jẹ́jẹ́ tiẹ̀ níná ní Adéfúnbí, ọmọ ọba ni, ìdílé ọba nìyẹn náà ti jáde, ìdí ọ̀rọ̀ ọba ni, ọmọ jẹ́jẹ́, ọmọ tó ní tẹríba, ọmọ tó ní sùúrù ni. Adé Lateef Adédìméjì náà, gẹ́gẹ́ báwa ṣe ń wo nínú eré tẹ́lẹ̀, a rí i pé kì í ṣe ọmọ tó ní gbéraga, a dẹ̀ rí pé kì í ṣe wílígàsì ọmọ. Inú mi dùn kọ́lọ́run kó ṣe wọ́n lọ́rẹ̀ ara wọn, àárín wọn ò ní dàrú o. Káwọn méjèèjì kan jọ gbèdè ara wọn, wọ́n yẹ jọ gbèdè ara wọn yìí, bẹ́ẹ̀ náà nìkan máa gbèdè ara wọn lọ o. Kán dẹ̀ má rojú ara wọn síta nítorí third party ó máa ba ìgbéyàwó jẹ́. Kán má rojú ara wọn síta, wọ́n á ṣọ̀rẹ́ ara wọn kalẹ̀ o. Fámílì ìyàwó, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú wípé ìyá tó bí Adébímpé, àkọ́bí bàbá tó bí mi lọ́mọ ni. Ẹ̀gbọ́n mi ni ìyá tó bí Adébímpé. Níìsì lọ́mọ yìí jẹ́ fún mi, ọmọ ẹ̀gbọ́n. So fámílì ìyàwó gidi gan, tipátipá, tipẹ́tipẹ́ tó yẹ pé awọnú ara wa gan tí ò tiẹ̀ ṣe ìran tó jìnnà. Ọ̀ṣọ́ ni ìyá ẹ̀ ń jẹ́ kó tó fẹ́ Oyèbádé, Ọ̀ṣọ́ lèmi náà ń jẹ́ kí n tó fẹ́ Musa. So orúkọ surname kan náà la jọ jẹ́, ọmọ bàbá kan náà, abẹ́ okó kan náà la ti jáde. Yes. Ah, ìyẹn ni mi wá mọ̀ ọ́. Ní oríkì ìdílé tiwa, wọ́n máa ní ègbó ilé ọyẹ́, ègbó ìnàgìjì, ọmọ amúdásílẹ̀ mogun ẹ̀rọ ẹ̀pa ni, ègbó mo kò mọ̀nà, ọmọ abúba. So ìyá tí mi ló mọ̀ kì, torí tá a bá ti ń ṣe ìgbé birthday, ṣe ni ìyá ọmọ yìí ṣe ló máa kì wá dáadáa. So òun ló mọ̀ kí mi mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Títílayọ̀ Adétutù Musa ní Ọ̀ṣọ́.